Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí. Ẹ kú dédé àkókò yìí, gbogbo ẹ̀yin olólùfẹ́ wa ní Face TV Africa. Àwọn ọ̀rọ̀ kan tó ń jà ràìnràìn lórí ọ̀rọ̀ ìyá àbèjì ọmọ aráyé lè. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n ti ń sọ kògbákògbé ọ̀rọ̀ sí ẹni tí a mọ̀ sí Folúkẹ́ Dáramọ́lá. Àmọ́ tí a bá wò ó, gbogbo àwọn tó wà lórí ẹ̀rọ ayélujára, wọ́n kàn máa ń sọ ohun tí wọ́n rí àti ohun tí wọ́n mọ̀ nípa nǹkan tó bá jáde ni, torí pé ọ̀pọ̀lọpọ̀ ìgbà ni Folúkẹ́ Dáramọ́lá jẹ́ ẹnìkan tó jẹ́ akíkanjú láti tọ́jú àwọn arúgbó tó ń ṣe eré ìtàgé tí wọ́n kù díẹ̀ káàtó fún àbí tí wọ́n ò ní lọ́wọ́ púpọ̀ mọ́. Ọ̀pọ̀lọpọ̀ ìgbà ni tá a bá wò ó, látòrí Pakasumu ni gbogbo kinní yìí ti ń wáyé nígbà tí wọ́n dá NGO yìí sílẹ̀. Láìpẹ́ yìí ni ìyá àbèjì ọmọ aráyé le náà tún jáde nípa ìrànwọ́ lórí àìsàn kan. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n nawọ́ ìrànwọ́. Àmọ́ ohun tó ṣẹlẹ̀ yìí, inú mi dùn lọ́pọ̀lọpọ̀ wípé Rónkẹ́ Oṣòdì Òkè jáde láti pẹ̀tù sí ohun tó wà nílẹ̀ yìí. Màá fẹ́ kí ẹ gbọ́ díẹ̀ nínú ọ̀rọ̀ tí Rónkẹ́ Oṣòdì Òkè sọ nípa ọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀ yìí.
Ìyá àbèjì ọmọ aráyé le, ẹ tó bá fẹ́ ralẹ̀ ń sìn, kò sílẹ̀ nígboro mọ́, èèyàn máa rìn kó tó rí lẹ̀ rà ni. So ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, on behalf of TAMPAN, I'm begging, I'm just begging, I'm begging. Mo dẹ̀ bẹ̀ ẹ̀yin blogger, torí mo mọ̀ pé irú fídíò báyìí kò ní trend, irú fídíò báyìí kò ní trend. Mò ń bẹ̀ ẹ̀yin blogger ni, ẹ jọ̀ọ́, ẹ bá mi share program yìí dáadáa. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run. Ẹ mọ̀ pé èmi ò mọ bó ṣe ń share, àbárò pé mi mọ bó ṣe ń share, ìwọ̀nba ní àwọn nǹkan tèmi mọ̀ nípa Facebook or Instagram or what have you. You understand what I'm saying? So ẹ jọ̀ọ́, Alàgbà Gabriel yẹn gangan ni mo fẹ́ bẹ̀, torí Folúkẹ́ Dáramọ́lá tiwa ní Folúkẹ́, èèyàn wa ní Folúkẹ́. She has done good, she has been doing good. You understand what I'm saying? As far as I'm concerned, nǹkan tí Fúnkẹ́ Folúkẹ́ Dáramọ́lá ń jà fún, for the betterment of Ìyá Ìbejì náà ni. But nǹkan tó kàn ṣẹlẹ̀ ní pé àgbékalẹ̀ yẹn òun lórí bó ṣe rí. Ṣé nǹkan tí mò ń sọ ti yé yín? Ẹ jọ̀ọ́, ẹ bá mi bẹ̀ Alàgbà Gabriel kó jọ̀ọ́, torí Ọlọ́run, kó má bínú. Ẹ bá mi bẹ̀ Alàgbà Gabriel kó má bínú. Ẹ dẹ̀ bá mi bẹ̀ Folúkẹ́ Dáramọ́lá náà. Folúkẹ́, mo bẹ̀ ẹ́ lórúkọ Ọlọ́run. I beg you in God's name, jọ̀ọ́, torí Ọlọ́run, má bínú. Gbogbo kínní máa níyànjú. Ẹ ṣáà bá mi share fídíò yìí, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run. Mo bẹ̀ Folúkẹ́ Dáramọ́lá náà, gbogbo ẹ̀ máa níyànjú lágbára Ọlọ́run. Mo bẹ̀ yín, gbogbo ẹ̀ máa níyànjú lágbára Ọlọ́run. Ẹ má yẹ kí Ìyá Ìbejì ọmọ aráyé lè kú o, torí tí Folúkẹ́ lè ṣe, mi ò lè ṣe é. Tí Alàgbà Gabriel lè ṣe, mi ò lè ṣe é. Tí èmi lè ṣe, ó ṣeé ṣe kí Folúkẹ́ má lè ṣe. Tí mo lè ṣe, ó ṣeé ṣe kálàgbà Gabriel má lè ṣe. Calling oníkálukú ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Ṣé nǹkan tí mò ń sọ ti yé yín? Calling oníkálukú ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Is it Mr. or Mrs. Adigun? Good morning, good morning, good morning. Ẹ ṣé, God bless you too, ma. Ẹ ṣé ma. Okay, is ma. Ẹ ṣé ma, God bless you. Ṣé nǹkan tí mò ń sọ ò tí yé yín? Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ bá mi bẹ̀ Alàgbà Gabriel kán jọ̀ọ́. Àwọn náà á dàgbà, àwọn náà á dàgbà. Mo dẹ̀ rí gbogbo bọ́n ṣe ń tọ́jú àwọn àgbàlagbà, gbogbo bọ́n ṣe ń ṣe dáadáa pẹ̀lú àwọn àgbàlagbà, gbogbo ẹ̀ làwa náà ń rí. Ọjọ́ alẹ́ wọn náà fi ń tún ṣe, ọjọ́ alẹ́ wọn náà fi ń tún ṣe. Àwọn ọmọ wọn náà ara láàánú. Ẹ jọ̀ọ́, ẹ bá mi bẹ̀ Alàgbà Gabriel kán má gba ilẹ̀ yẹn mọ́ Ìyá Ìbejì ọmọ aráyé lé lọ́wọ́. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, kán má gba ilẹ̀ yẹn mọ́ Ìyá Ìbejì ọmọ aráyé lé lọ́wọ́. Wọn lọ́wọ́, ẹ jọ̀ọ́, bẹ́ẹ̀ ni. Ṣó ti yé yín? Bí mo bọ́ ṣe ń gbé fídíò, I would have loved to gbé fídíò, but bí mo bọ́ ṣe ń gbé. So I think people are trying to join this live, but I don't know.
Ah, in fact, a lot of people are trying to join the live, but I don't know how to do it. So this is why I want to come here today and say my own what of you. Nǹkan tó wà lọ́kàn mi tí mo fẹ́ sọ. I just want to beg everybody. Gbogbo wa pátápátá là ń gbọ́, but ẹ̀rù ń bà gbogbo èèyàn. Social media ó lágbára gan-an. Ẹyọ kan ló máa sọ, 20 ló máa sọ pé ó sọ. Wọ́n máa bẹ́ẹ̀ táàmù ọ̀rọ̀ ẹni. Èyí tèmi gan ń sọ yìí, Ọlọ́run á ṣàánú wa. But mo ṣáà bẹ̀bẹ̀, ẹ jọ̀ọ́, ẹ dẹ̀ má bínú sí Rónkẹ́, Alàgbà Gabriel, Folúkẹ́ Dáramọ́lá. Ẹ jọ̀ọ́, ẹ má bínú sí Rónkẹ́. Ọmọ kékeré ló ṣe Rónkẹ́. Ní tí Rónkẹ́ yẹn ṣe, mo lè ṣe é. I can also do it. Mo lè ṣe ní tí Rónkẹ́ yẹn ṣe. I can also do it. Mo lè ṣe é, but èèyàn máa ń fọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n ni. Ṣé nǹkan tí mo sọ ti yé yín? So that is why I'm here this morning. Please, I want you to help me share this program so that it will get to them. Thank you very much. Ẹ ṣé gan ni, mo appreciate. Thank you very much. God bless you, ma. God bless you, ma. Miriam Adigun, ẹ ṣé gan ni. God bless you, ma. Thank you very much, ma. So that is just why I'm here this morning. I would have loved to pick people's I know people want to join, but I don't know how to pick it. Emi, I'm a novice. I'm a novice. I don't know anything. You understand? So that is why I'm here this morning. Ẹ jọ̀ọ́, ẹ bá mi bí Alàgbà Gabriel. Kán jọ̀ọ́ torí Ọlọ́run, kán má bínú, kán má gbalé yẹn lọ́wọ́ ìyá àbèjì. Kán jọ̀ọ́, kán jọ̀ọ́, kán má gbalé yẹn lọ́wọ́ wọn. Country home níbẹ̀ yẹn. Ibẹ̀ yẹn níbi àlàáfíà tí ìyá àbèjì máa padà jókòó sí. Tínú wọn máa padà dùn pé at least mi ò wáyé asán. Ṣé nǹkan tí mò ń sọ ti yé yín? Ẹ mọ̀ pé ọmọ wọn sọ pé wọ́n ti try. Àwọn náà ti try láti do something like that. But ṣe mọ̀, tí wàhálà bá dé, kọ́lọ́n Elédùmarè yóò ṣàánú wa, kọ́lọ́n má jẹ́ àrí wàhálà. Tí wàhálà bá dé, kò sí nǹkan tẹ́nibọ̀dì lè ṣe. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, mo bẹ̀bẹ̀ ni o. Ẹ jọ̀ọ́, Alàgbà Gabriel, ẹ jọ̀ọ́, ẹ bá mi share program yìí. Mo fẹ́ kí program yìí kó dọ́dọ̀ Alàgbà Gabriel. Ẹ jọ̀ọ́, ẹ bá mi share ẹ̀ torí Ọlọ́run. Ẹ jọ̀ọ́, ẹ bá mi share ẹ̀. Ẹ jọ̀ọ́, gbogbo wa la máa dàgbà. Gbogbo ń tá a ṣe pátápátá la máa fẹ̀yìntì, la máa jẹ́. Gbogbo wa pátápátá la máa jèrè àwọn ọmọ wa. A ní wáyé asán lágbára Ọlọ́run. Èyí tó wá ń gba owó jọ fún ìyá àbèjì yìí, tó ń kọ́lé jọ fún ìyá àbèjì yìí, fúnra wa la máa fẹ̀yìntì báyìí, la máa kọ́lé ara wa. Fúnra wa la máa fẹ̀yìntì báyìí, la máa ṣe gbogbo tó wù wá fúnra wa. Wọn ò ní gbé wa sórí wheelchair lọ́jọ́ alẹ́ wa o. Àwọn ọmọ wa ò ní máa náwó lórí àìsàn lórí tiwa lágbára Ọlọ́run. Thank you so very much. Please, I will appreciate if you can help me share this video. Please, I beg you, if you can help me share this video, I will really appreciate it. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ jọ̀ọ́, mo bẹ̀bẹ̀ ni. Àti Folúkẹ́ àti Daddy Gabriel, ẹ jọ̀ọ́, mo bẹ̀bẹ̀ ni torí Ọlọ́run. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, mo bẹ̀bẹ̀. Ẹ má jẹ́ kí ìyá ìbejì kú. Wọ́n sọ pé BP wọn wálẹ̀ 260 something. That's too much. 260 something, that's too much. Ó ti pọ̀ jù. It's too much. It's too much. Ó ti pọ̀ jù. Ẹ jọ̀ọ́, mo bẹ̀bẹ̀ ni, mi ò ṣakọ. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Gbogbo ẹni tó bá ń bínú sí Folúkẹ́, ẹ jọ̀ọ́, ẹ má bínú sí i. Ẹ jọ̀ọ́, mo bẹ̀bẹ̀ ni. Ẹ jọ̀ọ́, mo bẹ̀bẹ̀ lórí ọ̀rọ̀ yìí. Ẹ jọ̀ọ́, ẹ má bínú sí Folúkẹ́. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, mo bẹ̀bẹ̀ ni. Ẹ jọ̀ọ́. On behalf of TAMPAN as a whole, we are saying we are sorry and we beg every one of you. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. It's for the betterment of Ìyá Ìbejì. Gbogbo wa pátápátá la máa dàgbà dáadáa. Nǹkan kan ò ní ṣe gbogbo wa o. God will continue to bless you and hold your family. Ẹ ṣé, mo dúpẹ́. God bless you. Ẹ ní ya wèrè. Ire o.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.